Above other God. Above other God.
You are lifted up.
Above other God.
You are lifted up.
Above other God.
Wọ́n lọ kí èèyàn méje wá sọ pé bọ̀ mí lọ́wọ́ kí n bọ̀ ẹ́ lọ́wọ́.
Kí bọ̀ ẹ́ lọ́wọ́.
Bọ̀ mí lọ́wọ́ kí n bọ̀ ẹ́ lọ́wọ́.
Kí bọ̀ ẹ́ lọ́wọ́.
Ẹ kú oríire o.
Bọ̀ mí lọ́wọ́ kí bọ̀ ẹ́ lọ́wọ́.
Ẹ kú oríire o.
Lọ́wọ́ kí bọ̀ ẹ́ lọ́wọ́.
Ẹ kú oríire o.
Lọ́wọ́ kí bọ̀ ẹ́ lọ́wọ́.
Ẹ kú oríire o.
Lọ́wọ́ kí bọ̀ ẹ́ lọ́wọ́.
Ẹ̀gá ẹ̀gá bàbá o. Ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o. Ẹ̀gá ẹ̀gá.
Èṣù ò lè kọ́ létí Jésù.
Ọlọ́run tèmi yàtọ̀.
Bàbá ọṣẹ́ ọba ìgbàlà.
Bàbá ẹ ṣé o, ọba ìgbàlà.
Jẹ́ ìrànwọ́ ẹ lókè. Orin yẹn náà la tún máa kọ. Ẹ ṣeun tẹ́ ó padà ọ̀ lẹ́yìn mi o, àbíyamọ.
Ẹ ṣeun tẹ́ ó
Olórí ayé ẹ ṣé o.
Ẹ ṣeun tẹ́ ó padà.
Kábíyèsí ẹ ṣeun tẹ́ ó padà lẹ́yìn mi o.
Àbíyamọ.
Ò padà. Èrò ọ̀tá rẹ ló ṣekú pa wọ́n. Ọba ti kú ọ̀tá ìbáyọ̀ ẹ̀wọ̀n alálá kọ̀rí ọmọ ti lọ. Kábíyèsí olùdáyé ìwọ náà lọ́ba ọba wọn bá. Bùnmi ló bẹ̀ mí lọ́wẹ̀ ó ní kí n kí ọ lórúkọ tó ń jẹ́ ìwọ lọ́dúndún àsọdẹ́dẹ̀rọ̀ anígbàgbọ́ ńlá ìwọ náà ní àárọ̀ dẹ̀dẹ̀ ọ̀rọ̀ o. Kábíyèsí olórí ayé ajagun mọ̀mọ́ fi tìbọn ṣe ẹrù jẹjẹ àrọ́mọ níṣẹ́ o àtúbọ̀mọṣẹ́ àrọ́mọ lájọ àtúwọ̀lédọ́mọ abánilálejò àtúwọ̀n tó nílé máa ń jẹ Ọlọ́run ayọ̀ bàbá lọ́lá bàbá ìbá o ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run ọmọ tó ọlá ṣe ẹ máa ṣe tẹ́ ò padà lẹ́yìn mi o àbíyamọ yé.
Ẹ ṣeun tẹ́ ó padà.
Ẹ sọ̀rọ̀.
Ẹ ṣeun tẹ́ ó padà.
Olórí ayé o.
Ẹ ṣeun tẹ́ ó padà.
Ó lẹ́yìn o. Jésù kí ló rí nínú mi? Tìfẹ́ náà fi pọ̀ tó báyìí. Oore rẹ̀ sí mi ti pọ̀ tó. Ó ta gbogbo ẹ̀rọ mi yọ. Olúwa mi, mo fẹ́ràn rẹ, jẹ́ kí n lè máa fẹ́ràn rẹ sí i. Jẹ́ ìrànwọ́ ẹ lókè, ohun tó máa wíre farabalẹ̀ kó gbọ́ mi. Mo ní bàbá, bàbá tó tó bàbá, àkìkì tó lọ orúkọ rẹ̀ ìyanu ní òye. Mo ní bàbá, bàbá tó tó bàbá, àkìkì tó lọ orúkọ rẹ̀
ìyanu ni.
Èmi rí bàbá gbójúlé mo dẹ̀rọ Ọlọ́run fẹ́ yìí sí o. Mo rí bàbá gbójúlé mo dẹ̀rọ Ọlọ́run fẹ̀yìntì mo rí bàbá gbójúlé mo rí Jésù fẹ̀yìntì o. Mo ní bàbá, bàbá tó tó bàbá, àkìkì tán lọ orúkọ rẹ̀ ìyanu ní òye.
Mo ní bàbá, bàbá tó tó bàbá, àkìkì tán lórúkọ rẹ̀ ìyanu ni.
When Jesus say yes, nobody can say no.
When Jesus say yes, nobody can say no.
Gbóhùn ọ̀rẹ́ rẹ, you on your own. Are we good to go? Jẹ́ rọ́wọ́ yẹn lókè. Pẹ̀lú ìfòsókè ló máa dá mi lóhùn. Ẹ mú adé ọba rẹ̀ wá o, ẹ gbéga.
Ẹ mú adé ọba rẹ̀ wá o, ẹ gbéga.
Ẹ mú adé ọba rẹ̀ wá o, ẹ gbéga.
Ẹ mú adé ọba rẹ̀ wá o, ẹ gbéga.
Kí la fi sọ ọjà wọn tí kú ti pa? Ìwọ ló fọwọ́ wọn wá jí òní. Ìran ló ń ṣe wá ló gbà wá lọ́wọ́ ewu. Ẹ kọrin ìsọlùtọ́jú wa.
Hallelujah, ògo ni fún bàbá, àfijọ́ ìlú yìí Ọlọ́run wa.
Alààyè ni ó yìnyín bó ti yẹ.
Hallelujah, ògo ni fún bàbá.
Wàá lọ kọrin eléyìí sétí èèyàn mẹ́sàn-án. Wàá jẹ́ kó mọ̀, wá sọ pé èmi náà rèé o, ẹni ọba ń kẹ́.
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 Ọba tó láyé àtọ̀run, mo fògo fún ọ. Ṣọwọ́ bí eléyìí, oh my God. Ọba tó láyé àtọ̀run, mo fògo fún ọ. Bàbá pé bó bá jẹ́ Ọlọ́run là kí. Ṣé bí eléyìí, oh my God. Engineer, ṣé bí eléyìí. Máa tún pè bí ó dá àwọn Ọlọ́run làgẹ̀. Ọba tó láyé àtọ̀run, mo fògo fún ọ. Ṣé bí eléyìí, ṣé bí eléyìí, ṣé bí eléyìí. Yé ìrédè o, ìrédè o, ọmọ ìgbàlà ẹ fàrè mọ́ra, ìrédè.
Ìrèdè, ọmọ ìgbàlà ẹ fari mọ́ra. Ẹ wojú Jésù.
Ah, ó ṣí fọ́ọ̀mù náà. Àwọn ayé wá ṣe rere o.
Ọpẹ́ mi máa rè ó bàbá.
Gbàjẹ́ o, ẹbọ pẹ́ wá máa rẹ́ o bàbá o.
Bàjẹ́ ẹbọ ọpẹ́ mi máa rè ó bàbá.
I know nothing about it. Ṣọwọ́ bí ẹlẹ́, and that will be your song.
Amen.
He wrote the plan, he did it. You are my helper, my designer o. Bó ṣe ń ṣẹlẹ̀ o, mẹ́ẹ̀mọ́ o. Gbọ́ ọ̀rọ̀ àṣẹ àkọ́kọ́. Mo dúró, mi ò dá dúró, mo sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀. Èmi dúró ní Gọ́gọ́tà níbi tí ẹ̀jẹ̀ tó ti ń kán tó. Gbogbo ẹni tó kẹ́gàn Ọlọ́run láyé ẹ lánàá, kó tó dìwọ̀ yí ọ̀la, ọ̀la ẹ máa gbàdọ̀ balẹ̀ wọn lórúkọ Jésù.
Amen.
Ṣọwọ́ yẹn bí eléyìí pẹ̀lú ìfòsókè yé bàbá, nítorí ọ̀rọ̀ rẹ o, mo gbé ọ̀gá.
Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ̀ mo gbé ọ̀gá.
Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá.
Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ̀ mo gbé ọ̀gá.
Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ o, mo gbé ọ̀gá.
Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ̀ mo gbé ọ̀gá.
Ó yá, mú èèyàn kan dání. Orí 12 là ló gbọ́dọ̀ pé 12. Nawọ́ ẹ̀ sókè. Àkọ́kọ́ ṣàpẹẹrẹ oṣù January tó fi dé December, ṣé oréyàn mú? Òréyàn mú wọn ló burú náà ni. Màmá rojú kóíkóí náà ni pé kí ló ń ṣe ní ìsìn. Ṣé oréyàn mú? Ẹni tó mú dání yẹn, ṣé orí tí, excuse me, tí ohun tiẹ̀ tó bá borí tiẹ̀, wọ́n ti gẹ̀ tiẹ̀. Ó máa jẹ́ kóhun tiẹ̀ kó borí titẹ̀. Are we good to go?
Yes, ma.
Nawọ́ ẹ̀ sókè. Yìn Olúwa, yìn Olúwa, fìyìn fún Olúwa. Yìn Olúwa, yìn Olúwa, ẹ yọ̀ níwájú rẹ̀. Bàbá wa lórúkọ Jésù, jẹ́ ká jọ ògo fún oníṣẹ́ ìyanu. Sáré fílẹ̀ mú ẹlòmíì. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún
Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Fílẹ̀ mú ẹlòmíì. Èmi yóò kó kìkìrá Olúwa, ìwọ ni ó dá mi nídè, ìwọ ni kò jẹ́ kí ọ̀tá ẹ̀yọ̀ mi. Ògo ní forúkọ rẹ̀, ìyìn ọlá o, ìyìn ọlá, ògo ní fún ọ.
Agbára o àti gbàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ọkọ̀ tó yìn o, àwọn rẹ̀ àti ìbà rẹ̀.
Ó yá, fílẹ̀ mú ẹlòmíì. Ìwọ tó fẹ́ wà là ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó ṣọ́ wa nú ìdánwò wáyé. Mímọ́ lógo ọlá rẹ̀, bàbá ìwọ.
Bàbá, ìwọ la ó máa sìn.
Ẹ sọ̀rọ̀ sókè.
Bàbá, ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wà la ó máa sìn títí. Mímọ́ lògo ọlá rẹ̀.
Ó yá, mú nọ́mbà 5. Ẹ bá wa yin Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ẹ bá wa yin Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù, ẹ bá wa gbé.
Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga.
Ó yá, fílẹ̀ mú nọ́mbà 6 yé fi yìn fún Jésù olùràpadà wá kí ààyè òkìkí fẹ́rẹ̀ là. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ̀yin áńgẹ́lì fọlá tó fún
Orúkọ rẹ̀.
Olùṣọ́ àgùntàn Jésù yóò tọ́ ọmọ rẹ̀ lápá rẹ̀ ló ń gbé wálé lọ́jọ́jọ́. Ẹ̀yin ènìyàn mímọ́ tí gòkè.
Pé náà kíkan ìpè ìrere ó tún jákèjádò létí gbogbo ẹ̀dá. Ọdún ti dé o.
Ọdún iná sílé sílé pọ̀jọ́ eléṣẹ́ pọ̀jọ́. Ọdún iná sílé sílé pọ̀jọ́ eléṣẹ́ pọ̀jọ́.
Sórí nọ́mbà 8 yìí mú dáadáa. Mi ò mọ onírúurú àìsàn tó wà lára ẹ. Bí a ti kọ nọ́mbà 8 yìí, a ti kọ ìwé rẹ̀ nínú Psalm 18 verse 45 wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n á fi ìbẹ̀rù jáde níbi kọ́lọ́fín wọn. Ẹrù ogun àìsàn tó rù débí, bá a ti kọ nọ́mbà 8 yìí kó pòórá lórúkọ Jésù. Ó yá, nawọ́ ẹni yẹn sókè yé. Oníṣègùn làwa ní Jésù àbánidá. Ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá.
Ọdún ìṣẹ̀lẹ̀ orúkọ dídùn bí ọ̀ orí tó dúdú lóní. Jésù, Jésù, Jésù.
Ó yá, fílà mú nọ́mbà 9 yé. Ìwọ tó fẹ́ wà là ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó ṣọ́ wa nú ìdánwò wáyé. Mímọ́ lógo ọlá rẹ̀, bàbá ìwọ o.
Bàbá ìwọ la ó máa sìn.
Bàbá ìwọ o.
Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wọn la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀.
Sórí nọ́mbà 10 yìí, mo fẹ́ mu nínú ìjọ mi. Náwó ẹni yẹn sókè, gbé ìgbésẹ̀ méjì síwájú, mi ò ṣeré. Ṣoore yàn mú, òòrè yàn mú náà wọ́n lé o burú. Náwó ẹ̀ sókè, bó o bá mọ̀ kó o sọ̀rọ̀ sókè. Bí gbogbo ayé dìtẹ̀ mọ́ wa, wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ dìde kẹ̀yìn Olúwa. Yeah!
Hallelujah ní orí wọn. Hallelujah wà nínú ìṣe wọn.
Bí ayé fẹ́ bí ayé kọ̀.
Wọ́n tẹríba fún Olúwa.
Fi ẹni yẹn lẹ̀, mú nọ́mbà 11. Eléyìí wà nínú orin wa. Ogun balẹ̀. Bí ìjì balẹ̀, ẹni bá ní Ọlọ́run ní bàbá o, á rí bàbá pé. Ó yá, fílẹ̀ mú nọ́mbà 12, nawọ́ ẹ̀ sókè. Jẹ́ kí ọwọ́ yẹn kó lọ sókè, gbogbo ènìyàn. Mo ń tẹ̀síwájú lọ́nà ọ̀nà, mo gòkè sí.
Èmi sókè, ràn mí lọ sí ibi gíga. Àpáta tó ga jù mí lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Ẹgbọ́n, ta ló ń lọ sáàfin ọba?
Èmi lọ sáàfin ọba.
Ẹgbọ́n, ta ló ń lọ sáàfin ọba?
Èmi lọ sáàfin ọba.
Wàá wá lọ sọ fẹ́yàn méje, wàá sọ wípé èmi náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àánú mo rí gbà o.
Èmi náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àánú mo rí gbà o.
Èmi náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àánú mo rí gbà o.
Èmi náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àánú mo rí gbà o.
Alẹ́ mi náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àánú mo rí gbà.
Èmi náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àánú mo rí gbà o.
Àwọn tó rí àánú gbàdà, fò sókè, pariwo ògo. Ìṣẹ́jú mélòó ló kù sá o? Èmi náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àánú mo rí gbà o.
Èmi náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àánú mo rí gbà o.
Ta ló ń lọ lé tógótógó?
Èmi lọ lé tògótògó.
Olórí ayédèmí lálejò. Kí ni màá fi ṣàlejò?
Ṣẹ̀dá ayé dé mi lálejò. Kí ni màá fi ṣàlejò? Bí mo gúnyà kò ní jẹ́ o. Bí mo roka kò ní jẹ́ o. Ẹ gbà mí, ẹ gbà mí, kí ni mo lè fún gan? Yé! Ẹ bá mi wọ́n jẹ́ àlejò. Let's go. Hey! Ọlọ́run àwọn bàbá wa.
Ọlọ́run àwọn bàbá wa.
Àpáta ayérayé ṣe Ọlọ́run àwọn bàbá wa.
Ọlọ́run àwọn bàbá wa.
Mọ̀nàmọ́ná ṣe ojú ọ̀run mọ̀rọ̀ Ọlọ́run àwọn bàbá wa.
Ọlọ́run àwọn bàbá wa.
Hey! Kí ló ń ṣẹlẹ̀ ní Grace? Orin yìí, orin ògo, orin ayọ̀ la ó fi gbé bàbá ga.
Orin ògo, orin ayọ̀, la ó fi gbé bàbá ga.
Ṣé wá rí eléyìí? Wàá wá lọ kọ́ sétí èèyàn mẹ́rin, wàá sọ fún. Job 22:28 say, "You shall decree a thing and it shall be established." One. I am not the same again. I am not the same again. I am not the same. Oh.
I am not the same again. I am not the same again.
I am not the same. Oh. I am not the same again.
I am not the same again.
I am not the same. Oh.
I am not the same